Orúkọ mi ni John Ọjọ́awo. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú olóore fún owó iléèwé ọmọ mi tí wọ́n bá mi san. Wọ́n jíṣẹ́ fún mi, ọmọ náà dẹ̀ ti gbowó náà lọ àti sanwó náà. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò o. Mo dúpẹ́, mo mọ rírì oore tẹ́ ẹ ṣe fún mi o.
Mo dúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú tọ́lọ́run rán sí wa láti sanwó school ọmọ wa. Mo dúpẹ́ gan-an ní tọ́wọ́ fún wọn, ọwọ́ wa máa ròkè o. Àwọn ò ní kọ́ sàlẹ̀ àpò 100,000 tí wọ́n fi ránṣẹ́ sí wa. Àbùsí Èdùmàrè o, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re o, inú ní tọ́wọ́ fún yín o.
A dúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú olóore tí wọ́n bá wa sanwó owó school àwọn ọmọ mi tó ń ṣe 100,000. Bàbá wa Fásùgbà, wọ́n fowó náà ránṣẹ́ sí wa. Kódà gan nígbà tí à ń retí owó yẹn tí wọn ò tí ì mú wá ńgbà tá a sọ fún wọn, níṣẹ́ lọkàn wa ń ṣe hálàhílo. Ṣùgbọ́n nígbà tí ó tó bí ijọ́ kẹta, wọ́n ṣe ní kóníkálukú máa bọ̀ nílé nìyẹn. Ọwọ́ ọmọ yẹn báyìí ló fi gba owó tó lọ send ẹ̀ sí school kó tó di pé ó lọ níjọ́ Sunday. A dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn á máa ròkè o, wọn ò ní máa ní o, nǹkan ò ní ṣọ̀wọ́n ọmọ tiwọn náà o.
Owó ra mi, inú mi dùn. Owó ra mi, inú mi dùn. Owó ra mi, inú mi dùn. Oore rẹ̀ láyé wa kò ṣeé fẹnu sọ.
Orin tí wọ́n kọ lẹ́ẹ̀kan, ó jẹ́ orin tí ó gba àfiyèsí. Ìtumọ̀ yẹn ni wípé wọ́n ní àwa tí ọpẹ́ tọ́ sí àmọ́ra wa. Ìtumọ̀ àwa tí ọpẹ́ tọ́ sí tá a mọ́ra wa kò ju wípé àwa tí ẹni tí wọ́n ti ṣátì láwọn àsìkò kan rí. Torí nínú ẹni tí kò jẹ́ nǹkan kan ni ẹni tá a ní ẹ jẹ́ ká lọ kọ́ ilé ẹ̀ sí inú igbó. Torí ẹni tó bá jẹ́ adẹ́tẹ̀, wọ́n á ní inú igbó ni adẹ́tẹ̀ ń gbé. Torí iṣan ni àìsàn yìí ń bá jà. Tó bá bẹ̀rẹ̀ látòrí iṣan láti inú bí orí, á bọ́ síbi ojú. Á jẹ́ kójú bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Ó lè máa bọ́ síbi ẹnu, ẹnu ẹlòmíì máa wọ́. Á bọ́ síbi gbogbo. Tó bá ti wá di tó ń bọ́ síbi tọwọ́ náà ló máa di tó jẹ́ pé bóyá tó bá dégbò, torí ẹni yẹn ò ní ní ipa ohun tá a mọ̀ sí feelings. Nǹkan pé bóyá nǹkan kan ń dùn kò ní mọ̀. Àwọn ẹlòmíì ojú á máa sun omi. Tá bá dé ọ̀dọ̀ doctor, kò ń ṣe ohun tó da ò, torí tí ó bá ń bá a lọ bẹ́ẹ̀, ojú yẹn ò ní ríran mọ́ tó bá yá. Àìná Jacob. Àìná Jacob.
Owó yẹn ti wà lápò bàbá.
Ṣẹ́wà lákọ̀tí bàbá.
Ẹ wọ́n ti fún ọ lówó lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun, ṣé Olúwa ràn wọ́n lọ́wọ́.
Owó wọn ńkọ́? Mo ti fi sí wọn lápò.
Wọ́n ti fi sápò ní ẹ ṣé, adúpẹ́ o.
Ọláìtọ́ Sunday.
How are you rẹ?
Ẹ ṣé gan. Gbogbo ẹ̀sìn tó ń fún mi lóúnjẹ tí ń jẹ àjẹyó àtàjẹsẹ́kù. Ọlọ́run ojú ò ní tì yín o, Ọlọ́run ó dààmú yín sí o. Ẹ ní sílẹ̀ tẹ o, ẹ ní bọ́wọ́ ajínipa o, agbénipa ò ní ṣe yín. Gbogbo àwọn tí wọ́n ń ṣe wá lóore yìí, Ọlọ́run máa bùkún wọn lẹ́mìí àti lára o.
Yorùbá Gidi TV.
Ọpẹ́ olóore àdáàdá tán. À ń gbéra láti lọ ṣe ìtanilọ́rẹ fún àwọn tó nílò ẹ̀, àwọn tó wà ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony àti àwọn tí wọ́n jẹ́ arúgbó, pàápàá Àwọn kan fi owó ṣọwọ́ sí wa nítorí àsìkò àwẹ̀ tá a wà yìí, wípé àwọn àgbàlagbà míì ń gbà àwẹ̀, kí ni wọ́n ó fi ṣínu, ọ̀pọ̀ ò mọ̀. Ìdí nìyí tí a ṣe wá ní ká jẹ́ bóníṣẹ́ ṣe rán wa. Torí n tí ẹ̀yin ẹlẹ́yinjú àánú ṣe fowó ṣọwọ́ sí wa náà ni pé ká lè ṣètò oúnjẹ jíjẹ fún àwọn èèyàn wọ̀nyí. Ara àwọn nǹkan ọ̀hún nìyí, ìrẹsì láti dì lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n síbí. Ìrẹsì ló wà níbí. Ìrẹsì ló wà níbí, gàárì ló wà nínú lọ́hùn-ún. Àwọn ọṣẹ fún àwọn ti Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, a sì fún àwọn míì náà tí wọ́n nílò ẹ̀. Checkers, èyí tí wọ́n ń pè ní custard tí wọ́n máa ń pò mu, Hollandia, Minimie, Indomie, noodles. Bákan náà, bá a bá wò ó, kí ná, ok, lára àwọn noodles yẹn náà ni mílíìkì wà ńbẹ̀ o, Milo náà wà ńbẹ̀, Milo ní pálí Milo lélẹ̀ ẹ̀. Àtàwọn nǹkan míì tí mo lè má rántí tán lójú ẹsẹ̀ ńsìn, tẹ́ ó máa rí bí a ó ṣe máa pín nígbà tá a bá dé àwọn ibi tá à ń sọ yìí. A ní ká fi ìmoore hàn fún yín ni, torí pé ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí ọwọ́ wa ó lè máa kan àwọn èèyàn kan lára. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ ká make impact nínú ìgbésí ayé àwọn èèyàn. Bá a ṣe ń ṣe, ẹ̀yin lẹ̀ ń ṣe. Ládàá ẹ̀, Èdùmàrè á fún yín. Ẹ̀ ń ṣe ní kọ̀kọ̀, Ọlọ́run ọ̀gá ògo á san fún yín ní gbangba. Ire lèyí tẹ̀ ń ṣe yìí o, a mọ rírì ẹ̀ wípé ẹ jẹ́ onínúure. Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ. A kí gbogbo ilé o. Aláyọ̀ láti rí yín o. Inú mi dùn láti máa rí ojú yín tó rí rètérètè. Àwọn màmá gan tún ti wá yọ̀ǹgì sí i. Ṣáà ẹni tí ń gbàwẹ̀ ń bí? Ẹni tí ń gbàwẹ̀ dà? Ah, màmá wa aláwẹ̀. Ẹ̀mí ó ṣì ka ẹ̀. Àwẹ̀ di mélòó lónìí ná? Ẹ̀mí ó ṣì ka ẹ̀. Ẹ̀ tún gba tọdún tí ń bọ̀. A tún jọ wà láyé ni. A tún gbé èyí tó tún ń bọ̀. Èyí tó tún ń bọ̀, a tún jọ gbà á. Agbára lọ́wọ́ Ọlọ́run. Tó, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí Èdùmàrè máa ń dìídì fọwọ́ tọ́ lọ́kàn, tí wọ́n ń dìde ìrànlọ́wọ́. Lóòótọ́ àwọn olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi wọ́n pọ̀, bíi 60 something thousand èèyàn. Ṣùgbọ́n nínú 60 something thousand yẹn, ó wu ẹlòmíì bí kò ṣe kò sí. Ẹlòmíì bóyá torí pé ọ̀nà tó ń nawọ́ sí pọ̀ lásìkò yìí, ó máa wò pé tó bá dijọ́ míì. Ṣùgbọ́n àwọn ìwọ̀nba àwọn èèyàn kéréje kan wà tí Ọlọ́run ní kó jẹ́ sábàbí, tọ́lọ́run fi wọ́n ṣe sábàbí ire tí a fi láǹfààní láti tún padà wá lónìí, tí a fi láǹfààní àti san owó iléèwé àwọn ọmọ yẹn. Ó dàbí pé bóyá tí mo post fídíò yẹn, bóyá ọjọ́ kejì àbí nígbà látàlẹ́ ọjọ́ yẹn làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí dìde. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èló ni àpapọ̀ owó school yẹn jẹ́? 200,000 tí a fi ṣọwọ́ lójú ẹsẹ̀. A dúpẹ́ fọ́lọ́run. Bàbá, ṣó tó yín lọ́wọ́?
Ó tó wa lọ́wọ́, ẹ ṣé o.
Màmá, ṣó tó yín lọ́wọ́?
Ó tó wa lọ́wọ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé, a dúpẹ́ o. Ẹ ṣé o.
Torí ọmọ yẹn, àwọn méjì ni wọ́n pe àwọn ọmọ school yẹn. Báwo lẹ ṣe jẹ́ sí ọmọ yìí?
Ọmọ mi ni.
Ok, ọmọ yín ni. Ó ti sanwó school ẹ̀, ó ti ń ṣe exam ẹ̀, wọ́n á láṣeyọrí lágbára Ọlọ́run.
Ẹ ṣé àgbẹ̀ṣe gan, àmọ́ rírì ẹ̀.
Ẹ jẹ́ ká fògo fún Ọlọ́run. Lónìí, wọ́n ní ká nawọ́ síbí. Kì í wá ṣe Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony nìkan ni ó tún wá jẹ àǹfààní yẹn lásìkò yìí. Àwọn arúgbó tí ń bẹ nígboro Tí wọ́n ń gbààwẹ̀ lọ́wọ́ tẹ́lòmíì ò mọ tí yóò fi ṣínu, àwọn náà wà lára àwọn tí ó jẹ nínú àǹfààní owó àti àwọn oúnjẹ àti mílíìkì, torí ẹ̀ ní mílíìkì ṣe kún. Bournvita, Milo, mo fẹ́ gbàgbé, ẹ bá mi ṣètò ẹ̀. So àti Milo náà kún. So àdúpẹ́ fún Olódùmarè. Àtọ́ṣẹ́ medicated soap tó dáa fún ìwẹ̀, tí ń pa kòkòrò ara, pàápàá jùlọ àwọn èyí tó ń pa kòkòrò ara la rí dájú pé ara. So àwọn náà wà lára ohun tí a mú wá lónìí. Ẹ sì mọ̀ pé ó ti ní ètò bí àwọn Mr. Jimoh bí wọ́n ti mọ gbogbo àwọn orúkọ yẹn lọ́kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ náà ni a ó ṣe ní òní, tí ó jẹ́ pé ojú àwo làwo fi gbọbẹ̀. Bàbá wa tí ok, bàbá nìyẹn. Ẹ jẹ́ n kí bàbá. Ẹnìkan wà tó jẹ́ pé lóṣooṣù ni ẹni yẹn máa ń fẹ́ láti máa nawọ́ sí bàbá. Ẹ pẹ̀lẹ́ bàbá o, ẹ pẹ̀lẹ́ o, bó o lára. Ẹ pẹ̀lẹ́ sà. Bó o ní, ṣé wọ́n nawọ́ sí yín déédéé lóṣooṣù? Àwọn tó bá ti ṣe náà wọ́n máa ń send fídíò ẹ̀ sí wa, bá ṣe ń fi ránṣẹ́. Ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ jẹ́ n tí ọkọ́ fún bàbá ní títọ̀dọ̀ tí wọ́n. Bàbá, ẹ gbà. Wọ́n ń bọ̀ wá fún yín ní mílíìkì àtàwọn oúnjẹ àti gbogbo ẹ̀ láìpẹ́. Yes. 5,000 nù o bàbá. Mi ò fẹ́ kán ṣe wàhálà, so mo wá fẹ́ kán máa wá lọ gbé fún wọn ní ibi tí wọ́n wà ní ṣe ní yúùtù kan bí. Báyìí sọ́dọ̀ bá ti ń kà lé lọ́wọ́ báyìí, ní àlọ́ kó fún wọn.
Dìde àbígbà tó.
So bá ti ń darúkọ wọn, àwọn máa à ní náílọ̀nù o, ọkàn mi ò tiẹ̀ lọ bẹ̀ rárá.
Ṣé kàbí a ṣe máa ń pàṣẹ káyọ̀?
Àwọn náílọ̀nù yẹn á ti gbàgbé ẹ̀sìn. Kò sí wàhálà.
Bí a bá pélé a kàn máa kó sínú pálí yẹn, á dẹ̀ dá sílẹ̀ lọ́dọ̀ wọn.
Tá bá ti ń darúkọ wọn. Òkè. Ìwúlẹ̀ dídé o. Ẹ má wulẹ̀ dídé. Ta lẹ́ni yẹn náà? Ẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́ mo fẹ́ fún lílé. Àgbàlagbà ni wọ́n. Ok. Kí ló kù?
Ó ti pé. Okay, rice.
Rice.
Àti gàrí.
Àká owó wọn.
Ó yá, ẹ máa pack mi lẹ̀, ẹ máa pack set mi lẹ̀, so that ẹni ẹ bá ti dé, á kọ̀ kó sínú ibẹ̀ yẹn.
Ẹ bá mi fún wọn ní owó wọn. Ó ti pé ọṣẹ yẹn náà kàn bẹ́ẹ̀.
Fọlákẹ́ Solomon.
Ẹ ti fowó sí.
Ok, owó. Ok. Orúkọ
Elizabeth Ọlárẹ̀wájú.
Ẹ lè pe orúkọ ẹni tí wọ́n bá next gan.
Ìyábọ̀ tí Amíyù. Ìyábọ̀ tí Amíyù.
Ẹni yẹn kàn náwó.
Ìyábọ̀ tí a mi.
Ẹ nawọ́ sókè kí wọ́n rí.
Babalọ́lá Solomon. Kẹ́mi Bákàrè.
Kẹ́mi Bákàrè.
Parí Babe Junka. Ìyá arúgbó, ẹ̀yin lẹ́ máa bá gbà kí.
Owó wọn.
John Ọjọ́awo.
Owó wọn kọ́. Mo ti fi sí wọn lápò.
Wọ́n ti fi sápò mi, ẹ ṣe àdúpẹ́ o.
Ó wà lápò.
Ọjọ́awo.
Wọn ò ní jí yín gbé o.
Ẹni tẹ́ ẹ gbé fúnlẹ̀ yẹn náà lè máa gbé. Wọ́n á gbé fún wọn. Ó kẹ́ owó wọn à.
Tó lọ ni kó máa gbà.
Ẹ má wàá gbàgbé o. Bá ẹ.
Ìdè Iyabudu. Ìdè Iyabudu.
Àbítú Balóyè.
Àìná Jacob. Àìná Jacob.
Owó yẹn ti wà lápò bàbá.
Ṣẹ́wà lọ́kọ̀ tí bàbá wọn.
Kàfáyà Tabọ́lájí.
Okay, sorry.
Ta ni ẹni?
Ọláìtàn Sunday.
Ọláìtàn. Ẹ ti gbowó mọ́.
Ẹ gba owó yín sà.
Fọláṣadé Ọlárewájú.
Ok, ọṣẹ.
Fọláṣadé.
Ọlárewájú.
Fọláṣadé Ọlárewájú.
John Cena.
John Senior. Okay.
Timothy Adépọ̀jù.
Ṣé mo fún owó John Senior sí?
Bí wọ́n ti fún bàbá lówó.
Ẹ mọ, ah, mo ti, ok, bàbá nìyẹn àbí? Mo ti fún ọ lówó yẹn lẹ́ẹ̀kan. Ẹ hello. Àwọn náà jókòó. Yes.
Ẹ wọ́n ti fún ọ lówó lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun, ẹ ṣe, Olúwa ràn yín lọ́wọ́. Ẹ máa lọ, ẹ máa lọ.
Yínká Ògúnládé. A ti ń bẹ̀ bọ̀.
Sá. Sá. Má ti dún bẹ̀ yẹn. Mo fẹ́ bọ́lẹ̀. Bàjẹ́ ẹ́.
Sarah. Gbẹ̀ngà Adéolú.
Ó ti lọ bí iṣẹ́ o.
Ẹ ṣáà wọn bá wọn gbà ẹ
Bámidélé. Bámidélé Sáídà.
Ok. Ibẹ̀ náà ni Bámidélé Sáídà. Ok, owó ló kù báyìí.
Ọṣọ tí sinmi.
Adétuyì Bushira.
Adétuyì.
Ok. Ìyá dada, how are you rẹ?
Ẹ fọmọ lọ́yàn, ìyá dada, ẹ fún lọ́yàn.
Ta ló ṣẹ́kù o?
Ẹ̀gbọ́n tẹ sọ pé ká calculate wọn lẹ́ẹ̀kan, àwọn ni.
Brother.
Àwọn ni, àwọn ni. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí. Ẹ ó máa kárì.
Ìṣọ̀lá Rábíù.
Ìṣọ̀lá Rábíù.
Adé lọ́mú.
Ìṣọ̀lá Rábíù.
Wọ́n náà ilẹ̀ máa bá wọn gbà.
Ẹ lọ bọ́mọ yẹn.
Automatically ó ti gbogbo ẹ ti wà sorted.
Owó Ìṣọ̀lá Rábíù, ṣé ká kó fún bàbá náà? Torí owó kan ti wà lọ́wọ́.
Rákẹ́jì.
Àmín o, àmín, àmín, àmín o, àmín o, àmín o.
Wáyé dúpẹ́, àjẹpá wa ò mọ̀lẹ́. Àwa ò bá lè dúpẹ́, àjẹpá wa ò mọ̀lẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fáìbàrà kiri. Àwa ò bá lè dúpẹ́, àjẹpá wa ò mọ̀lẹ́.
Ọpẹ́ ló yẹ ayé wa o.
Ọpẹ́ ló yẹ. Àwa láyé, àwa láyé, ọpẹ́ ló yẹ.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Mo rí i pé inú màmá ń dùn. Àwọn màmá bíi ká má ti dákẹ́ orin yẹn ni. Orin ọpẹ́ ni, ọpẹ́ ò ní kan lẹ́nu yín. Lágbára Ọlọ́run, ọpẹ́ ò ní kan lẹ́nu gbogbo wa. Yóò máa dùn ni lágbára lọ́wọ́ Ọlọ́run. A sì dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ fi ń bára yín lò ń bí. A dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ẹ fi ń bára yín lò. Bó ti jẹ́ pé ìpèníjà wà síbẹ̀, ẹ̀ ń fìfẹ́ lò. Àwọn míì tó jẹ́ pé nínú owó ni wọ́n ti ń yí, wọn ò fìfẹ́ bára wọn lò. Wọn ní ìpèníjà, ọwọ́ ń bẹ, ẹsẹ̀ ń bẹ, gbogbo rẹ̀ dúró déédéé síbẹ̀, wọn ò tún nífẹ̀ẹ́ ara wọn. Mo gbóṣùbà fún yín wípé ẹ̀ ń fìfẹ́ bára yín lò nínú ọgbà yìí. Fún ẹni tó ń wò wá fúngbà àkọ́kọ́, ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Lóòótọ́ wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀, ṣùgbọ́n wọn kì í ṣe adẹ́tẹ̀ mọ́ o. Ìdí ni pé wọ́n ti gba ìtọ́jú. Ilé ìwòsàn kan ń bẹ níbí gan pàápàá tí wọ́n ti máa ń fún wọn ní ìtọ́jú lóòrèkóòrè. Wọ́n ti gba ìtọ́jú, ara wọn sì ti yá. Ó kàn jẹ́ pé àléébù tí àìsàn yìí ti fà fún àgọ́ ara kò ṣeé mú kúrò mọ́. Ìdí nìyẹn tí a ṣe máa ń ra artificial leg wá fún ẹlòmíì tí tá a máa sọ pé kán gé ẹsẹ̀ wọn. Kí ló fà á? Nítorí pé kinní yẹn ti ba ẹsẹ̀ yẹn jẹ́. Ó ti ṣàkóbá fún ojú ọ̀pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn nílò ìgò ojú. Bàbá tẹ̀ ń wò yìí, wọ́n nílò ìgò ojú. Mr. Jimoh Ahmed pàápàá nílò ìgò. Ìdí ni pé lọ́pọ̀ ìgbà tí mo bá wá bí, mo máa ń rí ojú wọn máa máa ṣomi, àánú á máa ṣe mí. Tó túmọ̀ sí pé a nílò láti ṣètò àyẹ̀wò ìlera ojú fún wọn níbí yìí. A nílò ẹ̀, àbí bó o ní ṣé a ò nílò ẹ̀? Kó mọ̀ jẹ́ pé mo kàn ń rò lórí. Àkíyèsí tí mo ṣe ni o. Kì í wá ṣàmìjì nìkan, gbogbo wọn bó ṣe wà yìí, wọ́n nílò ẹ̀. Ẹ jẹ́ kí Mr. Ahmed, torí wọ́n mọ gbogbo, ẹ jẹ́ kán sọ̀rọ̀ lórí Mr. Ahmed, ẹ máa bọ̀. Ẹ sọ̀rọ̀ lórí ti healthcare ti ojú tá à ń sọ̀rọ̀ yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àti other things.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ ẹni tí kò mọ̀ wá, tí wọ́n fi nínú ìwọ̀nba ohun tí Ọlọ́run fún wọn tí wọ́n fi ń ṣe wá láàánú. Nítorí orin tí wọ́n kọ lẹ́ẹ̀kan, ó jẹ́ orin tí ó gba àfiyèsí. Ìtumọ̀ yẹn ni wípé wọ́n ní àwa tí ọpẹ́ tọ́ sí a mọra wa. Ìtumọ̀ àwa tí ọpẹ́ tọ́ sí tá a mọra wa kò ju wípé àwa tí ẹni tí wọ́n ti ṣátì láwọn àsìkò kan rí, àbí àwa tó jẹ́ wípé bóyá wọ́n ti rò wípé kò jẹ́ nǹkan kan. Torí nínú ẹni tí kò jẹ́ nǹkan kan ni ẹni tá a ní ẹ jẹ́ ká lọ kọ́ ilé ẹ̀ sí inú igbó. Torí ẹni tó bá jẹ́ adẹ́tẹ̀, wọ́n á ní inú igbó ni adẹ́tẹ̀ ń gbé. Adẹ́tẹ̀ tó ń gbé inú igbó, àwọn ìdí tí yẹn fi jẹ́ bẹ́ẹ̀ ni wípé ní àwọn àsìkò kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ohun tí ìgbàgbọ́ wí ni wípé àìsàn yẹn jẹ́ àìsàn tó ń ràn. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run àti agbára tí àwọn Ọlọ́run fún àwọn òyìnbó, ó jẹ́ ohun tí wọ́n padà kápá ẹ̀, tó jẹ́ pé olóògùn kan tí à ń lò síta mọ̀ sí multitherapy drugs, MDT. Ògùn yẹn, ẹni tó bá ti lò ó fún bí oṣù 6, ọjọ́ tó bá tiẹ̀ ti kọ́kọ́ lò ló ti máa nígbàgbọ́ wípé òun ti sàn lórí àìsàn yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ lórí àìsàn yìí ni wípé ìpèníjà tó bá ti dá sílẹ̀ kó tó di pé a lè débi tí A ti fẹ́ rí òògùn yìí gbà, kò ṣe é dá padà. Ó ti máa ba ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ́ torí iṣan ni àìsàn yìí ń bá jà. Tó bá bẹ̀rẹ̀ látorí iṣan láti inú bí orí, á bọ́ síbi ojú. Á jẹ́ kójú bẹ̀rẹ̀ sí ní fẹ̀. Ó lè máa bọ́ síbi ẹnu, ẹnu ẹlòmíì máa wọ́. Á bọ́ síbi gbogbo. Tó bá ti wá di tó ń bọ́ síbi tọwọ́ náà ló máa di tó jẹ́ pé bóyá tó bá dégbò, torí ẹni yẹn ò ní ní ipa ohun tá a mọ̀ sí feelings. Nǹkan pé bóyá nǹkan kan ń dùn kò ní mọ̀.
Egbò yẹn kò ní dùn ún.
Tó bá ti di pé bóyá nǹkan yẹn wá dégbò kò ní mọ̀, ó máa di tó jẹ́ pé bóyá bó ṣe máa jẹ́ kí iṣan yẹn jẹ́ kó rí nìyẹn. Ìyẹn tí wá jẹ́ kó jẹ́ pé bóyá àkùdí tí yẹn ti dá sílẹ̀ kò ṣe é dá padà mọ́, nítorí ó ti fa ohun tá à ń pè ní bóyá bí àléébù sí ara tá a mọ̀ sí bóyá bí disability. Ṣùgbọ́n tó bá ti wá dé àyè yẹn, ohun tó kù láti máa ṣe ni láti bẹ̀rẹ̀ sí ní mójútó àwọn ibi tó kù. Torí tá bá lògùn yẹn tán, àwọn àléébù tó ti fà sílẹ̀ kì í ṣe ohun torí bí Ọlọ́run ṣe dá gbogbo àgọ́ ara tó bá ti ń yẹ̀gẹ̀rẹ̀ díẹ̀ nípa pé bóyá àìsàn kan ló fà á, ibi tó yẹ̀gẹ̀rẹ̀ dé yẹn àfi kéèyàn bẹ̀rẹ̀ sí ní mójútó. Ìyẹn ló fi jẹ́ kó jẹ́ pé bóyá àwọn ẹlòmíì ojú á máa sun omi. Tá bá dé ọ̀dọ̀ doctor, kò ń ṣe ohun tó da ò, torí tí ó bá ń bá a lọ bẹ́ẹ̀, ojú yẹn ò ní ríran mọ́ tó bá yá. Àwọn ẹlòmíì ojú kan máa kàn déédéé bẹ̀rẹ̀ sí ní ṣú ni bóyá ibi tó ti bá dé. But even ẹlòmíì gan àpá náà tó bá dé pé because tá bá ní ká lọ sí hospital olójú, etí àti ẹ̀ máa ní káwọn èèyàn lọ ń gbà míì tó bá yẹ pé bóyá bí pé kíní láti lè ní kọ́kọ́kọ́ gba káàdì nínú ibẹ̀ almost nǹkan bíi ₦7,000 ni.
Now, tí a bá láǹfààní sí ètò láti gbé ètò àyẹ̀wò ìlera yẹn wá síbí báyìí, tá a máa kó àwọn elétò ìlera wá bí, ẹ jẹ́ ká mọ̀ kí ni nǹkan tẹ́ ẹ rò pé ẹ nílò, ṣé fún ti ojú ni àbáwọn nǹkan míì? Ẹ jẹ́ ká mọ̀ torí àwọn àìmẹ́ni tí Ọlọ́run á fọwọ́ tọ́ lọ́kàn láti dìde, ó lè jẹ́ elétò ìlera kan ló ń wò wá báyìí.
Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé hospital wà níbí báyìí tó dẹ̀ jẹ́ pé hospital ìjọba ni. Ṣùgbọ́n tó bá jẹ́ bí àwọn ohun tó jẹ́ ká ní àìsàn tó jẹ́ tinú ara, òun ni a lè ní bóyá wọ́n lè bá wa bójútó níbí. Ìyẹn wípé bóyá nǹkan kan bá ń ṣèyàn ní àbí nǹkan kan ni tí ò bá sí òògùn kò sí ohun tí wọ́n lè ṣe. Òun ló fi jẹ́ kó jẹ́ pé ìrànlọ́wọ́ tẹ máa ń ṣe fún wa lórí owó òògùn ló fi máa ń di tó jẹ́ pé tá a bá rògùn síbẹ̀ tí nǹkan kan bá ṣe ẹnikẹ́ni nínú wa, wọ́n á mú inú òògùn yẹn fún wa. Ṣùgbọ́n tóògùn bá ti tán, àyàfi ká padà bẹ̀rẹ̀ sí ní rà.
Ṣé oògùn ṣì kù ní hospital?
Òògùn tó kù ńbẹ̀ ò tó nǹkan kan mọ́ bó ṣe sọ.
Automatically a máa tún sanwó oògùn tóṣù yìí báyìí, tóṣù tá a máa mú yìí, a máa sanwó ẹ̀ lónìí.
Okay sir. Okay sir. Okay sir. Ẹ ṣé gan ni sir. Èyí tí ó wá ṣe kínní ni wípé tí olójú kò sí ẹni tó ń ṣe ìtọ́jú ojú níbí. Ìyẹn ló fi jẹ́ kó jẹ́ wípé tí a bá ti ní ẹni tó ní ìpèníjà ojú, torí ohun tó dẹ̀ máa ń fà á, tẹ́ bá bá wa ṣètò àwọn tó bá lè wá ṣe àyẹ̀wò ojú fún wa, inú wa yóò dùn torí àwọn yẹn ni wọ́n máa mọ̀.
Ṣé tá a bá bá yín ṣètò tí wọ́n á ta
Bá bá sọ fún wa pé òògùn báyìí ni ẹni tó ń bọ̀ wá ṣàtọ́jú òògùn, ohun ojú, ṣe là ń parọ́ fún wa. Òun ló mọ̀, ẹni tó mọ̀ nípa ẹ̀ ló máa sọ òògùn tí.
ẹ jẹ́ kí n bá yín sọ lọ́nà tí yóò fi tún yí àwọn èèyàn yẹn dáadáa. Kókó tí mo fẹ́ gbọ́, mo kàn fẹ́ kó jẹ́ látẹnu wọn ló ti máa jáde ni. Ṣùgbọ́n mo tún lè bá wọn solicit náà. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elétò ìlera tàbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ onímọ̀ nípa ètò ìlera, ẹ̀yin tí oríṣẹ́gi ọlà fún, tẹ́ ẹ bá lè bá wa kó àwọn elétò ìlera tí wọ́n máa ń ṣe àyẹ̀wò ojú wá, ẹ̀yin lájọ-lájọ, ẹ̀yin bí i Eye Foundation, ẹ̀yin lájọ-lájọ tó yẹ pé ọ̀rọ̀ nípa ojú lẹ máa ń ṣe ìwòsàn fún, ẹ lè wá. Tẹ́ ẹ bá pè mí, màá wá láti wá cover ẹ̀. Mi ò ní gbowó, lọ́fẹ̀ẹ́, kì í ṣe ọ̀rọ̀ owó, ìrànlọ́wọ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Then tó bá jẹ́ pé ẹ̀yin ò ń ṣe elétò ìlera, ẹ fẹ́ fowó ṣèrànlọ́wọ́ ká lè fi gbé àwọn dókítà elétò ìlera wá tí wọ́n wá ṣe àyẹ̀wò fún wọn, tààtà kánópì síbí, tí wọ́n kága fún wọn, tí wọ́n jókòó, tí wọ́n yẹ̀ wọ́n wò, bóyá ọjọ́ 2 la fẹ́ fi ṣe ni, bóyá ọjọ́ 3 ni, bóyá ọ̀sẹ̀ kan ni a fẹ́ fi ṣe ètò ìlera yẹn ni, àǹfààní wà. Bákan náà, ẹ jẹ́ kí n máa fi tó yín létí pé látara yín, Èdùmàrè ti jẹ́ ká gbé àjọ kalẹ̀, ìyẹn àjọ ẹlẹ́yinjú àánú tá à ń pè ní Fásùgbàkúnlé Foundation. Àmọ̀ọ́mọ̀ lórúkọ yẹn nítorí pé orúkọ tẹ́ ẹ mọ̀ ni, ìdí nìyẹn tó fi jẹ́ orúkọ yẹn gan la lò, tó wà fún ká lè jọ fọwọ́sowọ́pọ̀ láti rí dájú pé a mú ìgbésí ayé tó rọrùn bá àwọn tó wà nínú ìpọ́njú, nínú ìpèníjà. Òun ló wà fún. Ìdí nìyẹn tá a ṣe gbé kalẹ̀, nítorí a ní láti tẹ̀lé ìlànà ìjọba orílẹ̀-èdè tá a wà yìí. Ìdí nìyí tá a ṣe forúkọ ẹ̀ sílẹ̀, tá a sì ń ṣe ètò tó yẹ lórí ẹ̀. Ètò sì ń tẹ̀síwájú náà lórí ẹ̀ pàápàá, torí láìpẹ́, bó tiẹ̀ jẹ́ pé a ti ń nawọ́ ìrànlọ́wọ́ ṣáájú àsìkò yìí, ṣùgbọ́n láìpẹ́ a ó kó jáde Bí ọmọ tuntun tásìkò bá tó, fún kó lè jẹ́ ìfọ̀kànbalẹ̀ fẹ́ni tó bá wò pé ṣé àjọ tí ẹ wà, àjọ ti wà tí a gbé kalẹ̀ tíjọba orílẹ̀-èdè yìí sì fọwọ́ sí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Gbogbo ọ̀nà tẹ́lẹ̀ bá lè gbà ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ ti ìlera ojú, yóò wù mí kẹ́ ẹ gbégbèsè ní gbogbo ibi tẹ́ ti ń láǹfààní láti máa wò wá. Inú mi á dùn sí. Ẹ lè wá fúnra yín, ẹ lè kó àwọn elétò ìlera wá fúnra yín. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí, ẹ lè pè mí. Ìdí tá a fi ń ya àwọn fídíò yìí rèé o, kí àwọn míì tí yóò mọ̀ nípa irú bí lè mọ̀ wípé àwọn kan wà tán nílò ìrànlọ́wọ́. Kò sí ìdí tá a fi ń ya àwọn fídíò yìí, àti pé káwọn tó ń fowó, tí wọ́n ń fi owó rán wọn ṣe ìrànlọ́wọ́ fún wa, kí wọ́n lè rí ní tá à ń fowó wọn ṣe. Ìdí nìyẹn tá a ṣe ń ṣe. Àmọ́ rírì ẹ̀ gan ni o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń lo owó yín ládàá tó tọ́ sí yín, Èdùmàrè á fún yín. Ìkọ̀kọ̀ lẹ́ ń ṣe torí ẹ̀ ní kí n má dárúkọ yín. Ẹlòmíràn ní má tiẹ̀ sọ iye tí mo fi lẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ìkọ̀kọ̀ lẹ́yìn tí ń ṣe, ẹnìkan kò rí yín. Èmi gan ò fojú mi kàn yín rí. Ah, Èdùmàrè á san fún yín ní gbangba. So then a máa ń sanwó oṣù fẹ́nìkan ń bí tó máa ń tọ́jú bàbá. Báwo ni ìtọ́jú àti ṣíṣe àtúnṣe ìmọ́tótó ọ̀dọ̀ wọn, báwo ló ṣe ń lọ? Ṣẹ́ni yẹn ń ṣiṣẹ́ dáadáa? Wọ́n ń gbìyànjú. Ok, bó bá rí bẹ́ẹ̀, salary wọn fún tòṣù yìí rèé o, torí on the 27 la wà yìí. Àwọn ṣọ́ wà ń bí? Àǹtí náà dà? Ìyá àbúrò, salary yín nìyẹn. Ẹ já fògo fọ́lọ́run, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀. Owó iṣẹ́ yín ni, ìjọba ẹ̀yin lẹ̀ ń tọ́jú wọn. Kókó ni pé kẹ́ ẹ ṣáà máa bá wọn ṣe dáadáa. Mi ò sì rò póṣù kan wà tí a jẹ yín lówó. N tí ṣẹlẹ̀ téèyàn fi jẹ owó kò ní ṣẹlẹ̀ sí wa.
Àmín o, àmín o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó rí mi tó fi nínú ìwọ̀n tó wà lọ́wọ́ wọn tí wọ́n fi ṣe, torí àwọn tó wó gangan wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n tí wọn ò ní àánú lọ́wọ́, wọ́n pọ̀ ju àwọn tí wọ́n ń ṣe ohun tí Ọlọ́run fẹ́ lọ. Nínú àwọn tí wọ́n ń ṣe ohun tí Ọlọ́run fẹ́ ni àwọn tí wọ́n ń kàn sí yín, torí wọ́n á wò wípé àwọn rí i pé ìpayà, torí tó bá pè nǹkan ní ìpayà, kì í ṣe pé bóyá ìgbà tógún bá délẹ̀ ní ìpayà dé. Ẹlòmíì, ẹni tí ò tí ì rí nǹkan tó fẹ́ jẹ, á sọ wípé ìpayà mú òun. Ẹlòmíì tí ò tí ì rí nǹkan tó fẹ́ jẹ, nínú ìpayà ni ìgbé ayé tí ó ń gbé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn aláàánú, alárànṣe, alátìlẹyìn tí wọ́n ń ràn wá lọ́wọ́. Ọlọ́run á bá a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. A mọ rírì gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún wa o, pàtàkì jùlọ lórí àwọn ọmọ tí wọ́n bá wa sanwó school wọn. Iṣẹ́ oníkálukú wọn kò ní dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Gbogbo ohun tó ń jẹ́ bànújẹ́ kò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú gbogbo wọn. Gbogbo ohun tí gbogbo wọn ń fẹ́ ní dáadáa lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọn ò fẹ́, Ọlọ́run á mú kúrò nínú ayé wọn. A dúpẹ́ lọ́wọ́ yín gan ni, ẹ ṣé gan ni. Ọlọ́run bá a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ohun tẹ́ ń fẹ́ lọ́lọ́run bá ṣe nírọ̀rùn fún yín. Ẹ ṣé gan ni, a dúpẹ́, àmọ́ lóore o.
Orúkọ mi ni John Ọjọ́ Awo. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú olóore fún owó iléèwé ọmọ mi tí wọ́n bá mi san. Wọ́n jíṣẹ́ fún mi, ọmọ náà dẹ̀ ti gbowó náà lọ àti sanwó náà. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò o. Mo dúpẹ́, mo mọ rírì oore tẹ́ ẹ ṣe fún mi o. Ẹ ní dàgbà ya o. Àwọn ajínigbé ò ní jí yín gbé o. Lórúkọ Jésù, Ọlọ́run ọba á jẹ́ kọ́wọ́ yín máa ròkè. Ẹ ṣé, a dúpẹ́ fún ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wa. Ọlọ́run á fọ̀pọ̀ rọ́pò o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé o.
Orúkọ mi ni Mrs. Abímbọ́lá Oyèbí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú tọ́lọ́run rán sí wa láti sanwó school ọmọ wa. Mo dúpẹ́ gan-an ní tọ́wọ́ fún wọn. Ọwọ́ wa máa ròkè o. Ọwọ́ wọn ò ní kó sàlẹ̀ àpò. 100,000 tí wọ́n fi ránṣẹ́ sí wa. Àbùsí Èdùmàrè o. Ẹ máa lọ re, ẹ máa bọ̀ re o. Iná ò ní tọ́wọ́ fún yín o. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń lò báyìí, á máa làlùyọ ni. Lórí ọmọ, lórí aya, lórí ọkọ, ẹ ní rí wàhálà o. Ìdààmú ò ní wọ̀ ọ̀rọ̀ yín lágbára Ọlọ́run. Ẹni bá ráyè fọwọ́ sí o, ẹ máa lọ re, ẹ máa bọ̀ re o.
A dúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú olóore tí wọ́n bá wa sanwó owó school àwọn ọmọ mi tó ń ṣe 100,000. Bàbá wa Fásùgbà, wọ́n fowó náà ránṣẹ́ sí wa. Kódà gan nígbà tí à ń retí owó yẹn tí wọn ò tí ì mú wá ńgbà tá a sọ fún wọn, níṣẹ́ lọkàn wa ń ṣe hálàhílo. Ṣùgbọ́n nígbà tí ó tó bí ijọ́ kẹta, wọ́n ṣe ní kóníkálukú máa bọ̀ nílé nìyẹn. Ọwọ́ ọmọ yẹn báyìí ló fi gba owó tó lọ send ẹ̀ sí school kó tó di pé ó lọ níjọ́ Sunday. A dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ wọn á máa ròkè o.
Wọn ò ní máì ní o, nǹkan ò ní ṣọ̀wọ́n ọmọ tiwọn náà o. Gbogbo ohun rere tí wọ́n ń fẹ́ fún wa, Ọlọ́run á jẹ́ kí wọ́n lè ṣe o. Ọlọ́run á máa bùkún wọn lẹ́mìí àti lára o. Ẹ ṣé, àdúpẹ́.
Èmi ló pọ̀ jù, ẹ ṣe, torí wípé gbẹ̀ẹ́kọ́ rí mi, àìsàn ẹ̀yìn ń lẹ́sẹ̀, gbogbo ara náà sì tán ni ojú yìí náà ń tán ń ṣe. Wọ́n sọ̀rọ̀ ojú wọn kà á sí, ṣùgbọ́n nísìnyìí ń dà mí láàmú, n ò ríran dáadáa. Ẹ ṣé gan, gbogbo ẹ̀sìn tó ń fún mi lóúnjẹ tí ń jẹ àjẹyó àtàjẹsẹ́kù. Ọlọ́run ojú ò ní tì yín o, Ọlọ́run ó dààmú yín sí o. Ẹ ní sílẹ̀ tẹ o, ẹ ní bọ́wọ́ ajínipa o, agbénipa ò ní ṣe yín. Gbogbo àwọn tí wọ́n ń ṣe wá lóore yìí, Ọlọ́run máa bùkún wọn lẹ́mìí àti lára o. Owó wọn ò ní kẹsàlẹ̀ àpò, àṣírí wọn ó bò ó, ojú ò ní tì wọ́n o. Jésù Olúwa wa.
Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò, iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi